Irú àwọn ilé tá a fẹ́ máa rí nílẹ̀ Yorùbá ní eléyìí, àwọn the kind of infrastructures tí a máa build tó ń ṣe àwọn jágbajàgba tí wọ́n ń kọ́ tó ń dàwó ní Nàìjíríà. Koiki Media ní Central London, àwọn ilé tó yẹ pé tó bá ti gbọnú ẹ̀, ìwọ náà mọ̀ pé ó wọnú ibì kan, and that's exactly what we want in the near future. Kọ́lọ́n kó jẹ́ kí ilẹ̀ Yorùbá dá dúró kúrò ní Nàìjíríà. Mò ń bọ̀, mo tí dé. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé good morning, happy Friday. Báwo lọ́dọ̀ yín lọ́hùn? Mo wá sí coffee shop. A gba the first coffee wa láàárọ̀. Nígbà tá a bá mọ value ta ní orí àgbọn nìyẹn, orí tó ń fàgbọn ṣe, wọ́n yẹ designer coconut. Wọ́n ní kò sí ẹ̀dá kan tó mọ ọ̀nà tí omi fi ń wọnú àgbọn. Ọ̀nà tí Yorùbá Nation máa fi dúró, ẹ ó máa dàbí magic ni. Mo kí yín, ẹ káàárọ̀. Good morning, Mr. Kayode. Ìyá wa Taiwo Kíkẹ́ Fásọmi, good morning. Mo kí ìyá wa Yétúndé Ẹlẹ́gbọ́jà, ó pè mo màsákà orúkọ yín láàárọ̀ yìí. Good morning, Mr. Kọ́láwọlé Saheed Kennedy. Mo kí yín, ẹ káàárọ̀ gbogbo lé. Àkó bó ṣe ń lọ, àdúrà wa gbà, àníṣe lásán. Gbogbo ẹni tó ní ànídélẹ̀ lérí rọ́lẹ̀ pa, àmàdélẹ̀ lérí. Ó ń ṣe ọmọ lóko bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run àmàdélẹ̀ lérí, but a gbọ́dọ̀ ṣiṣẹ́, a gbọ́dọ̀ ṣe wàhálà. Ẹ káàárọ̀ ìyá mi, ṣàlàáfíà lẹ́wà. No going back, òun nìkan lọ́nà àbáyọ. Ọ̀nà àbáyọ kan tó wà ní pé kólúkálukú kó dá lọ, alọ́jọ́ ṣèjọba wa lọ́tọ̀ọ̀tọ̀. Nàìjíríà ò lè work. Kò sí nǹkan tá lè ṣe tí Nàìjíríà fi máa work. Òtútù tí mú lọ́dọ̀ wa díẹ̀díẹ̀, àmọ́ ohun tó fà báyìí, Ọlọ́run kó ṣàánú. The weather is getting cold a little bit, so weather ẹ̀ ti ń cold díẹ̀díẹ̀. Ọlọ́run kó wà pẹ̀lú wa, kó gbàdúrà wa, àníṣe lásán, àdúrà wa gbà ṣẹ̀dùn. A dẹ̀ lè give up. A gbọ́dọ̀ give up, continue. Ìyẹn lọ́ ṣe ní struggle ni. The struggle will continue until tá a máa fi délẹ̀ lérí lágbára Ọlọ́run. We continue the campaign and the awareness. So bó pẹ́ bóyá, the end of Nigeria ó máa wá sí ìmúṣẹ. Kò sẹ́ni kankan tó lè stop ẹ̀. Ìyẹn, there is no doubt about it. Ó lè wà delayed ni, but Nigeria gbọ́dọ̀ pín. That's the final solution. Kò tẹ̀ work ní, kò sí nǹkan kan tẹ́ lè ṣe. Mò ń wo Twitter láàárọ̀ yìí, woman kan sunkún rẹpẹtẹ. Ó lọ́mọ méjì, widow ni. Àwọn terrorist náà ló pọ́kọ ẹ̀. Àwọn ní kó dáwó fún. Èèyàn mélòó lẹ fẹ́ máa dáwó fún? Ṣé gbogbo èèyàn la máa dáwó fún lójoojúmọ́? Ẹ system bẹ́yẹn ò lè work. System ká máa dáwó fún yàn, ká máa dáwó fún yàn, èèyàn mélòó lẹ fẹ́ dáwó fún? Èèyàn mélòó lẹ fẹ́ máa dáwó fún? Kò possible now. A máa dáwó fáwọn èèyàn. Mo kí ẹ, brother mi Ògúnmọ́lá Abíọ́dún, Plan B, ṣàlàfíà, Barika Jimoh, aṣọ́pọ̀lọpọ̀ ẹ̀, àníṣe lásán. So society eye hospital ló wà ní opposite mi ní tí bá jáde máa fi wọ̀nyí. Hospital tó fi ń ṣe ojú àwọn tó bá ní eyesight problem. Mo sọ lánàá, kò sí healthcare, kò sí nǹkan kan. A lè continue láti máa gbé ní irú society bẹ́ẹ̀ yẹn. So a lè continue. That society is not working. So best bet wa ni pé kólúkálukú dá dúró. Ọlọ́run bá wà pẹ̀lú gbogbo yẹn tẹ́ wà nílé. It's a very tough time. Nigeria, ìlú ìgan ti máa sọ, máa ṣe program dé. Ó yẹ kí n sọ̀rọ̀ lé lánàá, but mo ní enough time. Ìlú yìí náà ti fẹ́ wọ recession, but pẹ̀lú pé ó fẹ́ wọ recession, A sì mọ́wọ́ lọ sẹ́nu, a sì lè mú kan lọ sẹ́nu pé yes o, àárọ̀ ó mú kan lọ sẹ́nu. So thanks so much, Mr. Adewuyi. So wọ́n lè máa sọ fún yín pé yẹn gbogbo nọ́ọ̀sì, gbogbo tó ń ṣe yẹn pé Nàìjíríà ò ní pín. Ọmọ ẹni tó bá ṣe ń ronú bẹ́ẹ̀ yẹn pé Nàìjíríà ò ní pín, ẹ ń tọ́ra yín, ẹ ń tọ́ra yín. The end of Nigeria láwà, the end ẹ̀ láwà. The end ẹ̀ láwà. So ó máa gradually collapse, but ó need a lot of push because ìlú tó ti wà for how many years, so ó máa take a while kó tó collapse finally. Mo ń bọ̀ padà, ẹ fún mi ní few minutes, ẹ má bínú sí mi. So the end of Nigeria láwà. Thank you. Now, eye hospital nìyẹn, ibi tó ti ń ṣe surgery fáwọn tó bá ní eye problem, Moorfield Eye Hospital. Kódà àwọn tó wà ní Scotland, àwọn tó wà outside London náà máa ń wá ṣe treatment ojú níbí báyìí. Ẹ wo gbogbo development, irú development mo fẹ́ ká máa rí leléyìí. Lift ló máa gbé àwọn èèyàn látòkè lọ sókè o. Ṣé irú nǹkan báyìí kọ́ kò wọ̀nyí náà? Old Street ni mo wà yìí. Gbogbo àwọn mọ́tò tẹ̀ ń rí, ẹlòmíì ò ra tiẹ̀, ó rent ẹ̀ ni. Ẹlòmíì ṣe kí ni, ó rà. Oríṣiríṣi oríṣiríṣi iṣẹ́. Country tí kò build society fáwọn èèyàn, inú ibi tí mo ti jáde nìyẹn, tó ti ń ta coffee. So Sainsbury's. Inflation náà ti wà nínú UK. Weather yẹn cold láàárọ̀ yìí, so ó ti cold. Ṣe rí lọ́dọ̀ yín, ìtọ́ fi máa ń ní POS, POS kò jẹ́ ká sọ pé POS, ó yẹ ká ní ATM machine. Eléyìí ò ṣiṣẹ́ nísìn. So èyí tí gbogbo yín fi ní POS, tẹ fi establish POS, ó yẹ kẹ́ ní machine láti lè fi gbowó jáde ni. So tá bá dẹ̀ ń sọ fáwọn èèyàn wa pé irú society ta fẹ́ òun ni kí ilẹ̀ Yorùbá jẹ́ the business district of Africa. Ilẹ̀ Yorùbá, kò ń ṣe pé Lagos nìkan. Ọ̀ṣun State gbọ́dọ̀ máa ṣiṣẹ́ bíi Lagos State, Ogun State gbọ́dọ̀ máa ṣiṣẹ́ bíi Lagos State, gbogbo state, Kwara, Kogi, gbogbo wọn gbọ́dọ̀ máa ṣiṣẹ́ exactly the same way. But nígbà táwa nu Nàìjíríà, ó ń slow it down. Gbogbo development ẹ̀ ń rí, ọ̀pọ̀lọpọ̀ yín, iṣẹ́ tó yẹ kẹ́ máa ṣe nìyẹn. Àwọn kan ló manage property yẹn nísìn, wọ́n máa manage ẹ̀ láti make sure pé ó wà maintenance, property maintenance, oríṣiríṣi iṣẹ́, different role lolúkálukú máa play. But tá a bá sọ, tá a bá wí, ẹ ní ká shut up, ẹ máa sọ pé ẹnu wá rùn, ẹnu ẹni gbogbo àjọ wà yẹn, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, àwọn ò ní give up lórí yín. So you go, ẹni tó bá ní meeting, tó bá ní engagement, different things, you should be out on the road and be able to do it. But nígbà tá a bá ń sọ fún yín, ẹ máa sọ pé ẹnu wá rùn, pé àmọ́ tá à ń sọ. No problem. Bí àwa là mọ̀ tá à ń sọ ni, bí ẹ̀yin lẹ̀ mọ̀ tá à ń sọ ni, ìgbà díẹ̀ ló kù. But n tẹ́mi kọ́ mọ̀ ni pé nothing ò lè ṣiṣẹ́ nínú Nàìjíríà. So wọ́n prepare Nàìjíríà. Àwọn òyìnbó Britain tó create Nàìjíríà kò create ẹ̀ pé kó ṣiṣẹ́, ó create ẹ̀ for a selfish reason, and that is the reason why ta ṣe ń sọ fáwọn sórí iṣẹ́ kan làwọn eléyìí ń bá lọ nísìn. Àwọn tó wá gbé, yeah. Àwọn tó wá gbé laundry, hotel industry is a big industry. Àwọn ní laundry làwọn eléyìí nísìn. Àwọn ní laundry làwọn eléyìí ń ṣe filming or something. So ó bá yá, olúkálukú wa á béèrè ẹ̀tọ́ wa. Ọ̀rọ̀ ẹ̀yin tèmi, a máa tún sọ̀rọ̀ later. Àdúrà wa gbà. Ẹ̀ àní ṣe lásán. Gbogbo ẹni tó bá ní àní ṣe àṣeyọrí, pé kí Yorùbá kó bọ́ nínú ìdààmú àti fìtínà tá a wà nù ẹ̀, irọ́ lẹ pa. Ọmọ táwọn eléyìí ń ṣe bí wọ́n ń ṣe filming or recording. Ẹ rí wọn, irú àwọn bàbá kámẹ́rà.
Àwọn bàbá video camera, iṣẹ́ tó olúkálukú yín kọ́, olúkálukú ló ní role láti play in a society. Gbogbo wa la ní different role. So Nigeria is what it is already. It has come to coming down. It's coming. Oh, that you are down already, and nothing is going to survive. Kò ní survive. A gbọ́dọ̀ pín ni kólúkálukú máa lọ. Àjọṣepọ̀ wa kò work. So it's a failed country. Mo sọ fún yín pé hotel business, ẹ̀rí Hilton, Hampton by Hilton, Hampton, but ó dà pé Hilton ló ní ojoojúmọ́ industry kan tó yẹ pé 10 years ni mo fi ṣiṣẹ́ lótẹ́ẹ̀l. Uber ṣe drop eléyìí nísìnyí àwọn tó ṣẹ̀ dé bí ó wá fún weekend, bí ó ní business engagement. So hotel business is a very, very big industry. A máa sọ fún yín pé àní ká kúrò ní Nàìjíríà. Mo kí Princess Awoniyi Grandma, ṣàlàáfíà ni, a kú palẹ̀mọ́, àdẹ̀kú ìnáwó lọ́tún lósì, a kú meeting ní gbogbo gbà. So tá a bá ń sọ fáwọn èèyàn wa, industry tí mo ti ṣiṣẹ́ fún ọdún 10 plus, òun ni hotel. Kò sí nǹkan kan tẹ́ fẹ́ sọ fún mi nípa hotel tí mo mọ̀ nípa ẹ̀. Industry tí mumsy mi náà ti ṣiṣẹ́ for a very long time ni. So but nígbà tẹ́ ẹ̀ ní security, báwo lẹ ṣe expect àwọn èèyàn? Ẹ kọ́kọ́ gbọ́dọ̀ ní security kẹ́ tó sọ fún àwọn èèyàn kan wá. Ẹ gbọ́dọ̀ ní security káwọn èèyàn tó wá sílùú yín. So each time we are talking, a lot of people don't seem to understand. So I don't know what they are doing. It looks like they are shooting either for the hotel or for something. Yeah. So wọ́n shoot movie nìyẹn, iṣẹ́ kan ló ń ṣe yẹn. Everybody has a role. Ẹ máa wonder pé, ah, ìwọ náà ti, ah, ìdúró sí ni. So when you have a lot of projects, so wọ́n pè mí náà ń ṣe project kan lọ́wọ́, project kan làwọn eléyìí ń ṣe nísìn. So eléyìí nísìn, àwọn cleaning company ni wọ́n, PHS Group, hygiene services, washroom, workplace, consumable. But kọ́lọ́n jẹ́ káwọn èèyàn wa kí ẹgbọ́n kan tá à ń sọ fún yín. So at the right time, I'm sure a lot of people will understand why we are saying that that country is gone. Tó bá ń gbọ́ Nigeria ti gone, it is completely gone. So what we should be asking for now is a roundtable discussion so that everybody goes their separate ways. Separation ò kì í ṣe ìjà. Separation kò kì í ṣe ìjà. Àjọṣepọ̀ yẹn kò work mọ́ ni, and that's all. It's no longer working and everybody goes their separate ways. But ìwọ̀n àbá ń sọ fún yín, ẹ máa sọ fún wa pé ká shut up, pé àmọ́ tá à ń sọ. Bí àwa la mọ̀ tá à ń sọ ni o, bí ẹ̀yin lẹ mọ̀ tá à ń sọ, ẹnu ẹni gbogbo àjọ wa. So London ló ń wò láàárọ̀ yìí. London la wà, I feel alright. Office space to rent. Office space. Need a society tí ó wà workable, society tó ń ṣiṣẹ́, kò ń ṣe pé tó lówó nìkan máa máa gbádùn. Olówó nìkan kọ́ ló yẹ kó máa gbádùn. Mo kí Prophetess Adéníran Ọláyínká, àdúrà yín á gbà mọ́mì. Yakubu Alimi, mo kí ẹ. Mo kí Mr. Wale Wonder. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbèrò pé fẹ́ wá sí UK, fẹ́ lọ America, fẹ́ lọ Canada, fẹ́ lọ Asia, Ọlọ́run á fún yín ṣe, Ọlọ́run jẹ́ kí ó ṣeé ṣe. Now, each of this building, sori the importance of fire brigade ó wà very, very important. Sori tí iná bá ṣẹlẹ̀ nísìn, right there, the connected, boom, tá bá ti connected lẹ́sẹ̀kẹsẹ̀, láti ibẹ̀ gbá a lọ. Look at the kind of structures.
These are the iṣẹ́ tí engineer gbọ́dọ̀ máa ṣe lélẹ̀. I need engineer kó lọ máa wọ ọ̀kadà. No, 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 no. Purpose tó fi lọ sí university ni pé kó design, kó lay foundation, ká yọ road kúrò, ká yọ pathway ibi táwọn èèyàn máa rìn. You know that sometimes I wonder, London yìí gan sef is not as big. Gbogbo ẹ̀ ṣúkú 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 ni, ṣúkú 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 ni. Àwa sì ní space láti create that. Ẹ lọ sójú Ẹlẹ́gba nísìnyí, gbogbo ẹ̀ máa rí jágbajàgba, jógbojògbo. Ibo ló ti fẹ́ rí? Kò sí, àní kò sáyè sẹ́ ní London. Ògúnmọ́lá, ìlú yìí ti ó kéré ju kí ló dálẹ̀ lọ bọ̀. Láàrin kékeré yẹn, ẹ iye tó ń pa wọlé fún wọn ní every year. Eléyìí local season farm food sórí ẹ̀yin náà ti rí farm. So bí ẹ láti direct àwọn ilé wa drop ẹ̀ fún ẹ mọ̀ pé mo sọ fún yín pé hotel nìyẹn, hotel gbọ́dọ̀ máa gba delivery every day. Mo kí Mr. Adewusi Owólabí, ẹ káàárọ̀ sà. Ilé òun ṣe pé à ń bá Tinubu jà, a kàn sọ pé àní a fẹ́ society tó ń ṣiṣẹ́. Èyí náà, wo títì, wo títì, size mélòó ni títì, size mélòó ni? Tàbá wò nísìn, ẹ jẹ́ ń ka ní footstep: one, two, three, four, five, six, seven, eight, nine, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24. 24 ni mo kà. Ẹ property maintenance, kí ni mo ṣe sọ fún yín? Property maintenance, iṣẹ́ tàwọn ilé nísìn ni pé ẹ gbogbo problem tó bá, because even tẹ́ bá kọ́lé tuntun, problem máa arise nínú ẹ̀. Ẹlòmíì máa flush, ìgbẹ́ ò ní jáde inú ẹ̀, omi ò ní jáde, heating ò ní ṣiṣẹ́ nínú ẹ̀, nǹkan kan máa go wrong. So ẹ nídìí àwọn tó máa wá jẹ́ maintenance. Nigeria ò maintain nothing for 63 years, ìlú olórí burúkú. Nígbà tí mo ka ẹsẹ̀ mi nísìn, ẹ bàtà ẹsẹ̀ mi, nígbà tí mo kà 24, ẹ jẹ́ ká tuntun ka again. Sórí lákọ̀ọ́kọ́ lélẹ̀, jẹ́ kí mọ́tò yìí lọ. So kẹ́lẹ́ rí pé ìyẹn la ti sọ fún yín pé kò sí ẹ you know ẹ ẹ a ní enough room lọ́dọ̀ tiwa lọ́hùn, but a ní àwọn planners. So ẹ jẹ́ ká kà, ẹ jẹ́ ká jọ kà. One, two, ẹ jẹ́ kí mọ́tò yẹn lọ, ẹ jẹ́ kí Mercedes yìí lọ, Mercy olóyè, ẹ jẹ́ kó lọ. So now, one, two, three, four, five, six, seven, eight, nine, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24. Kò pé 25, kò pé 25. Now, kí ló rò pé ó fi ń jẹ́ kó work? Torí pé maintenance wà lórí ẹ̀. Maintenance, ọwọ́ òun kúrò nínú ẹ̀. Sórí ọwọ́ tọwọ́ bá ti kúrò nídìí nǹkan ẹ̀, tẹ́ ń tún ṣe, tẹ́ ń tún ṣe, bó bá dé bíbá yìí another 30 years, bó ṣe máa ba náà lélẹ̀. Ìsídà kan tí wàá wó building kó tún kọ́ nǹkan mi sínú ẹ̀, because gbogbo àwọn building tẹ́ ń rí nísìn, nǹkan mi ló wà ń bẹ̀ tẹ́lẹ̀. Gbogbo àwọn ilé tẹ́ ń wò ńláńlá lọ́hùn yẹn lókè yẹn, ẹ̀ tá bá wo ìgbà ọlọ́sẹ̀ kọ, gbogbo ẹ̀ lè máa tó 20 years, because mo mọ̀ gbà tó ń kọ́ majority of this building. At least èmi náà ti dé lùi. But nígbà tí society ò bá ṣiṣẹ́, ilé lọ síbi iṣẹ́ ni o, ilé lọ síbi iṣẹ́, tó bá débi iṣẹ́ lọ́sẹ̀ máa wọ ṣòkòtò wọn. Ó lè jẹ́ anything, olúkálukú iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Ìyẹn nísìn, àwọn tó ń tọ́jú ajá, doggy daycare, iṣẹ́ tóun fẹ́ ṣe nìyẹn. Á lọ ṣe training ẹ̀, bọ́ọ̀ lọ ṣe ń tọ́jú ajá. Ibẹ̀ yẹn nísìn, ọ́fíìsì ni. Sórí ó fi wá sílẹ̀kùn fún. So ẹ̀yin wà nulẹ̀ nísìn, ẹ̀ ń struggle, ẹ̀ ń struggle. Yeah, okay. Ògúnmọ́lá ní that is not up to 24 feet. So nínú ẹ̀, sórí pé mọ́tò tó ń bọ̀ nísìn, wọ́n gbọ́dọ̀ build títì tó dẹ̀ máa ní kíni, ó máa ní drainage system. Sórí drainage system ẹ̀, sórí drainage system nínú ẹ̀ ni trailer yìí náà máa kọjá. Wo truck yìí nísìn bó ṣe heavy tó. Sórí bó ṣe heavy, sórí heaviness ẹ̀, sórí bó ṣe heavy. So nígbà tí títì ò bá wá dúró dáadáa ní texture, nígbà tí títì ò bá dúró dáadáa ní texture ẹ̀, ó máa bàjẹ́. Tírú truck bá máa fi lọ lẹ́ẹ̀mẹ́fà lórí ẹ̀. Ìyẹn nísìn, ọ́fíìsì ni ibi tí bèbí yẹn wà.
Mo mọ̀ tó fi wá ṣe ń bẹ̀ yẹn nísìn. Ẹ ẹn tó ń ṣe architect, ó need the space because architect máa ń draw ni. Sórí nísìn, van nísìn, irú van tí mò ń lò ń gbà kan lélẹ̀, mo sọ fún yín rí. Logistic business is the most important business. Mo mọ̀ tó wá ṣe bẹ́ẹ̀ nísìn, bí wọ́n wá drop nǹkan kan ní o, bí wọ́n wá deliver ní o, wọ́n ti book ẹ̀. Zipcar lélẹ̀, Zipcar yìí nísìn, ìwọ tó bá ní mọ́tò, irú eléyìí lèmi náà máa ń lò. Wàá kọ̀ hire for the day, á gbé ẹ lọ fún gbogbo ibi tó bá fẹ́ lọ. Eléyìí wá ṣe delivery nísìn ni, òun náà wá ṣe delivery, ìyẹn wá pick up nǹkan kan. So ó ṣe kó yẹ pé àwọn lè wá move nǹkan kan ni, because wọ́n ti ń ṣílẹ̀kùn ìsídàpọ̀ fẹ́ move jáde àbọ̀ fẹ́ move nǹkan kan wọ́n nù bẹ̀. Eléyìí wá ṣe delivery nísìn, àwọn tó máa wá kó bin ṣì ń bọ̀. This is the society tá à ń sọ. A ní sori àwọn, kí ni mo sọ nísìn? Àwọn ní bin lélẹ̀, so bí àwọn lọ́ máa gbélé nísìn, I don't know. So ó ti níjọ́ tó lúkálukú wọn tó máa wá sàdúgbò. Mercedes lélẹ̀ nísìn. Ṣé nígbà tí títí ò bá ṣiṣẹ́, tàbádẹ́ ń sọ fún yín, ẹ̀ máa ní ká shut up, gbígbà tẹ́ pé àmọ́ tá à ń sọ òun ní nísìn. Ilé ìwọ́ ká jẹ́ sórí bí ó sì ń lọ sọ́nà that place. Sórí kí ni mo sọ? Ìyẹn wá deliver Amazon. Tó bá ti order, àárọ̀ ọjọ́ kejì, guarantee pé ó máa dé, because ó gbọ́dọ̀ sanwó fún driver, driver náà gbọ́dọ̀ sanwó fún ìjọba. Self-employed ní bó ṣe wà yẹn, òun ló máa ṣe tax ẹ̀ fún rẹ̀. So Amazon máa sanwó fóun, but Amazon ò fi deal pẹ̀lú problem ẹ̀, òun sanwó fóṣìṣẹ́, ó ń san tax fáwọn kan, but on behalf of àwọn kan, but majority àwọn tó ń ṣiṣẹ́ báyìí, ìwọ ló máa lọ san tax ẹ̀ fún rẹ̀. So ṣe ti rí pé yẹn ti ń offload nǹkan kan níbẹ̀ yẹn, nǹkan kan fi jáde níbẹ̀ yẹn. So táwa bá wá ń sọ gbogbo eléyìí, ẹ wá ní ká shut up pé àmọ́ tá à ń sọ. Orí yín ò pè. Ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ fẹ́ Nàìjíríà, kí ni mo sọ? Orí yín ò pè. Àti fi van wọ̀nyí lẹ́ẹ̀kan sórí wá deliver cheese àti fish àti meat. Eléyìí ti ṣe delivery ẹ̀, ó tún lọ sí the next one. Ó ti lé iye parcel tó gbé fún ẹ, ó ń lọ nìyẹn. Ó lè rent mọ́tò yìí, ó lè ra off rent, ó tún tún lọ nìyẹn. Àwọn yoda ó ti ń lọ. Tó bá wá ṣe tán, òun á wá travel, á lọ máa wo football. Ìwọ wá, ìwọ ń pariwo Premiership, òun pariwo Premiership, ò lówó lọ́wọ́, wèrè. Àwọn tó lọ wo Premiership, àwọn tó lówó lọ́wọ́ ni. Ẹ wọ́n kọ gbogbo yín sínú ìgò, àwọn olòṣì politicians, àwọn ìkà. Ọlọ́run á kó gbogbo wa yọ. Ó kù díẹ̀. Ok, ẹ túbọ̀ máa sọ pé ẹ fẹ́ Nàìjíríà. The country tẹ́ ẹ ní ẹ fẹ́ yẹn kò tó ó ti pa dreams àwọn youth. Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọ̀dọ́ tó yẹ kẹ́ máa perform miracles, tó yẹ kẹ́ máa perform miracles, miracles, kẹ́ yẹ kẹ́ máa bá wa ṣe innovation. Dizzy man gbogbo gbà ló máa ń sọ̀rọ̀ nípa patent. Ó yẹ kí gbogbo yín ní patent yín, kẹ́ design kankan tó yẹ pé ilẹ̀ máa ní patent yẹn. Nigeria is a backward country. Nothing is gonna work because what design kò work. Kólúkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ jẹ́ kí Yorùbá lọ lọ́tọ̀. Àwọn ní scaffolding lélẹ̀, iṣẹ́ scaffolding ló ń ṣe. Èyí táwa fi ń lo igi ọ̀pẹ. Kí ni mo sọ? Ṣe rí pé delivery ló wá ṣe yẹn? Àwọn ilé wa ṣe removal rather. Irú iṣẹ́ tí mo ti ṣe rí ni. Owó wà nínú logistics gan. Ó lé tó máa sọ fún wọn bó ṣe wà yẹn, no be cheap money. So, and these are all the reasons why táwa ṣe ń pariwo pé ẹ jẹ́ ká tètè gbéra, ká gbéra lẹ̀, ká jọ ṣe kínní, ká jọ béèrè fẹ́tọ̀ wa. Asking for that is not a crime. Pé a fẹ́ kúrò ní Nàìjíríà kò ń ṣe crime. It is just not working. Wọ́n náà fún wa ṣe àdélẹ̀ lérí. Ẹ ṣe gbádùn program mi láàárọ̀ yìí. Ẹ so ibi tó kù sí, ẹ àtú máa sọ̀rọ̀ lé lórí. Ẹ gbogbo ẹni tó bá wá ní wàhálà tí bàbá Akíntóyè ń ṣe, bí bàbá yàn ní jèrè ẹ̀, ẹ̀yin lẹ̀ ní jèrè ilé ayé yìí. Torí bàbá yẹn at 89, kí ló tún fẹ́? Ilé mélòó ló fẹ́ gbé? Mọ́tò mélòó ló need? Ìwọ náà wo building yẹn lẹ́yìn mi, ṣòtúrí kan lẹ́yìn mi bó ṣe rí. Ẹ ọlọ́run, ẹlòmíì ò tẹ̀ mọ́ bí ilé ṣe rí lókè báyìí. Wọ́n pẹ́ Koiki, àwọn ilé tó ga yìí, báwo ló ṣe máa gùn kéde bẹ́ẹ̀? Lift ni, lift ló máa gbé ẹ dókè. Lift ni, lift ló máa gbé ẹ dókè. Lift òun ló máa gbé ẹ dókè. So kẹ́ni nice and wonderful day. So àdúrà wa gbà. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa nílé, ẹ kú rọ̀jú.
Ẹ kú rọ́jú, torí ìjọba Tinubu yìí, ìjọba burúkú gbáà ni. Òun dẹ̀ ń travel káàkiri pẹ̀lú new private jet ẹ̀. Ó kàn lọ káàkiri bí ẹ ṣe oníwòlé mọ́ ni. Ó máa gba London lọ sí Dubai fún climate change. Láti Dubai ló máa lọ sí United Nations General Assembly. So Buhari náà lọ títí, ìyẹn ló ń pariwo fún àwọn Palestinian. Bẹ́ẹ̀ ni, until you get close, you will understand the feelings. Ìwọ náà máa wò pé, ah, ọmọ building yẹn bó ṣe ga tó yẹn, àwọn kan ló ń gbé lókè pátápátá, òkè pátápátá. Àwọn gbogbo bíbá ẹ̀dẹ̀ wò ó, wọ́n bàjẹ́. Area tí mo wà ló ń pè ní Islington Old Street. Ó wọ́n, kò ń ṣe cheap o, ó wọ́n gidi ni. Tó bá fẹ́ ra ilé sádùúgbò yìí nísìn, tó bá ní, ah, tútù yìí pọ̀ díẹ̀ o, tó bá ní close to 400,000, bọ̀ kò máa ń ṣe pé o need the cash yẹn, o need the cash, o kàn need the good credit, o need the good credit, o dẹ̀ ní láti máa ṣiṣẹ́. Tó bá tẹ̀ tí ń ṣiṣẹ́, o lè wá máa ṣe kí ni, you can get one for yourself. Púpọ̀ nu yín tẹ́ wà nílé. I'm now in UK. Okay, Mr. Samuel, ẹ káàbọ̀, ṣẹ̀ṣẹ̀ dé ní ẹni. I am now in UK. I don't understand. Ẹ káàbọ̀ sí UK. Gbogbo ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ ń dé, all I always say is just take it easy and it will be well. So I have to go now. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Yorùbá nation, no going back. One love.